Ẹ káàárọ̀ ma, ẹ kú ijọ́ mẹ́ta ma. Bẹ́ẹ̀ ṣe ń to inú onílé tó ń tó, Ọlọ́run á bá mi tó ilé tí yín náà. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bu òróró ìtura sí. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, mo fẹ́ need ìrànlọ́wọ́ yín bí kankan ni, mo dẹ̀ need advice yín. Ìyàwó mi ò fi mí lọ́kàn balẹ̀. And then kì í dẹ̀ ṣe pé bóyá mi ò lè dóbò dáadáa. But ó ní nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀ because mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo like kí n máa lá òbò, kí n máa jẹ òbò gan. But òun eléyìí jẹ́, even though tí n bá tiẹ̀ sọ pé bóyá mo jẹ òbò ẹ̀ tán gan pé kí n kiss ẹ̀ gan, á ní rárá. Débi pé kò ní suck mi. Èmi náà wá sọ fún pé tí ó bá lè máa, even though tó bá tiẹ̀ jẹ́ ordinary kiss, tí ó bá lè ṣe pé mi ò lè jẹ òbò ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ẹ dẹ̀ tí ń affect ilé mi? Because mi ò mọ bó ṣe ń sọ pé bóyá èèyàn ń sọ pé èèyàn ń ṣe ṣìnà ńta. Even though mo try gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé eléyìí tó jẹ́ pé ẹni tí èèyàn ń ṣe fún pé kò sá tí kò, as in kò appreciate pé kí èèyàn ní bóyá bí sugar mama tó jẹ́ pé èèyàn máa máa ṣe fún tó jẹ́ pé wọ́n máa wà happy. But I'm not even see kíní yẹn dẹ̀ ń affect me. Because most of time nígbà mí báyìí tí n bá travel or bóyá mo lọ ibi iṣẹ́ tí mo máa sọ pé bóyá mo ń bọ̀ nílé, inú mi ò really dùn. Mo ti try, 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 try all the time. Pàbó náà ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ là mí lóye, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo lérò pé ti gbọ́ voice note tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Kò sí nǹkan tó bad ńbẹ̀, ìwọ obìnrin. Nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni pé kẹ́ tó dóra yín, tó bá ti mọ̀ pé o máa gbà kí ọkọ fún kí wọ́n fẹnu sí òbò ẹ̀, o dẹ̀ gbádùn ẹ̀, kọ́kọ́ lọ wẹ̀ dáadáa. Torí pé nǹkan tó bá ti mú ọkùnrin gbé ẹnu sóbò ẹ̀, tó wá fẹ́ gbẹ́nu sí ẹnu ẹ̀, láfítà tó lábò ẹ̀ tó wá ṣe báyìí, òun sọ pé òbò ẹ̀ rùn, òbò ẹ̀ bàjẹ́ nìyẹn. And kò sí nǹkan tó bad ńbẹ̀. Then nǹkan tí ọkọ bá dẹ̀ ti fẹ́, mo ti sọ fún nǹkan tọkọ bá fẹ́ nípa lílábò tó ò bá fẹ́, abẹ́nìtì tọkọ bá wálé tó wá béèrè lọ́wọ́ ẹ̀ nípa bí ẹ fẹ́ fẹ́ra yín tó ò ṣe, mọ̀ wípé kinní yẹn ó ti ń ṣe níbì kan, àbí òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ti discuss ẹ̀ pé kinní yẹn dà, àbí pé kinní yẹn ó ti rí experience ẹ̀. Ṣó wá rí ìwọ tó lọ́kọ nílé tí ọkọ wálé tó wá fi àwọn nǹkan tó tuntun nù ẹ́ nípa pípa dóra wa, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ kó máa dúpẹ́ pé ìfẹ́ ọkùnrin yẹn, ọkùnrin yẹn sì nífẹ̀ẹ́, ọkùnrin yẹn sì wà nínú ilé. Nítorí pé ńgbà tó bá fi lọ ẹlẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta tó gbà, tó bá tẹsẹ̀ síta, ọ kó jẹ́ pé ó ti ń gbádùn ẹ̀ níta, ó dẹ̀ ti ń gẹ́, ó ti ń wò pé òun ti ń wà carried away pé àtóun bá continue báyìí o, ilé òun máa dàrú. Ó wá fẹ́ reverse, ó wá fẹ́ wá bá ẹ pé the same thing tóun ti lọ ń try níta tó dùn mọ́ òun yẹn, kóun wá fi lọ ẹ̀, ó wá ní ó ti ó má padà tí síta, ó dẹ̀ lè má wálé mọ́. So fún ẹ̀yin tí wọ́n máa ń fẹ́ lábò yín àbí kọwọ́ bòbò yín àbí mú ọmú yín, tẹ́ máa ní kí lẹ fẹ́ kí wọ́n ṣe. Tọkọ bá dẹ̀ ti gbé ẹnu sí òbò ẹ, má gbàgbé pé omi òbò ẹ máa ti wọ ẹnu ọkọ àgbèmí. Tó bá wá fẹ́ kiss ẹ, ìwọ náà fi ṣírò ara ẹ tó ń sọ pé òun sọ fún pé òbò ẹ wà dangerous, òun sọ fún pé òbò ẹ ò dáa. Then kí wá ló dé ẹni tó ń gbẹnu sóbò yín ta ní kẹ́ lá okó òun tí ẹ ní irọ́? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Òbó dọ̀tí ju okó lọ. Ìta lóko wà, atẹ́gùn fẹ́ sóko. Ẹ mọ àkàsọ̀ tí atẹ́gùn máa rìn kó tó di pé ó dé ojú òbò, afẹ́sẹ́sẹ̀, afẹ́sígun ẹsẹ̀, afẹ́sítan kó tó lọ sóbò. Àjàjà àwọn tó ń lo heavy makeup nínú oòrùn, nínú ooru, àbáwọn tó ń lo cream, gbogbo òbò wọn á ti jìn, á ti sunmi dáadáa. Pẹ̀lú ẹ̀ náà, ìmíì lè má rí opportunity láti sáré wú ẹ̀kọ́ tó gbẹnu sí. Atẹ́gùn ò kì í fẹ́ sóbò dáadáa bí okó. Ìta lóko wà. Ẹ wá máa èèyàn tó ń lá oko yín, ẹ máa lẹ́ẹ̀lè lá òbò ẹ̀. Ìta ló yẹ kó sọ pé òun ò lè lákan? Ọkùnrin gan ló yẹ kó sọ pé òun ò lè lábọ. Ẹ má gbàgbé, inú òbò yẹn náà lẹ fi ń ṣe nǹkan oṣù. Àdìdì tóbìnrin bá fẹ́ bímọ kàṣà Òun mo ṣe wọ́n pé ẹ̀yin tẹ́ máa ń fẹ́ kọ́kọ́ yín wà ń bẹ̀ kó rí yín kẹ́ṣẹ́ bímọ. Irú nǹkan báyẹn tó bá wà ní ọpọlọ ọkọ gan, ó lè máa put ẹ̀ off láti do yín tẹ́ bá mọ̀, torí àwọn àbàṣà tó máa ń wà ń bẹ̀. Ẹ wá máa sọ pé ẹ lè la okó, ó rìn yín lára. Òbò gan ló yẹ kó ní ọkùnrin. In fact, ọkùnrin tó bá ń gbé ẹnu sóbò ẹ tó ń la, ó yẹ kó o lọ gbẹ́ ère lẹ́yìn tó bá ti sọ pé káàárọ̀ tán, kó tún máa júbà ẹ̀ níwájú ère yẹn. Bó ṣe yẹ kọkùnrin yẹn kó importance lọ́wọ́ ẹ̀yìn. Ọkùnrin tó bá lè máa lá òbò ẹ̀, ó yẹ kó máa kọ sára sí ni. Kámbèlètè ẹ̀ tí wọ́n á wá lábò yín tán, ẹ̀yin alẹ́ lè mú okó wọn. Ó kọ̀ jẹ́ wípé ìwọ obìnrin, gẹ́gẹ́ bí obìnrin, o ò lè sọ wípé ọkùnrin ò lábò ẹ̀ nítorí ẹ ò ní mu okó ẹ̀, kámbèlètè pé ọkùnrin tó tún lábò ẹ̀, nítorí pé mímu okó ọkùnrin gan, number one, apart from pé ọkùnrin máa ń fìlẹ̀ tẹ́ tó máa fẹ́ dóbò, tó bá rí okó tó dúró re, tó ní adé gidi lórí, ní àwọn okó tó yẹ pé ìlà orí ẹ̀ báyìí ó ń dán sànsàn, tó rárá là, àwọn ìlà kan máa ń wà níbi ẹnu okó yẹn, tó bá la ìlà yẹn, bí ìlà yẹn ṣe máa ń rí, tó ṣe máa ń beautify okó yẹn, kókó yẹn wá ní adé, kó ní kìmí lọ́wọ́ dáadáa. Bó o bá kọ́kọ́ gbé sí ọwọ́ báyìí kó o tó la gan, ẹ̀mí ọkàn á máa ṣe gbì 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 pé ah, gbìgbìgbì yẹn, pé inú ẹlẹ́dàá ẹ̀ ń dùn pé èmi ló ṣèyí fún, ah, Ọlọ́run ó ṣeun. Nǹkan tí ẹlẹ́dàá ẹ̀ ń sọ nìyẹn. Tó bá ríru okó bẹ́ẹ̀ tó ti le tán, ní àwọn okó tẹ́ pé tó bá mú dání tó máa dúró le, tá lè bí kóńdó mọ́ ẹ lọ́wọ́, tí adé orí yẹn wá máa dán sànsàn, omi kan wá jáde fẹ́rẹ́fẹ́ lórí ẹ̀, tí wàá ra fi pa adé yẹn kó o tó lọ, àfomi yẹn garnish ẹ̀, wàá fi omi yẹn ṣe base. Tó bá ríru okó yẹn, tó bá la kan tó dó ẹ, ara ẹ máa, tí ara ẹ ò bá tí ì kú, ara ẹ á máa gbọ́n mi sẹ́sẹ́sẹ́sẹ́ ni. So obìnrin gan ò gbúdọ̀ sọ wípé, obìnrin gangan ò gbúdọ̀ sọ pé torí pé wọn ò lá òun, òun ò ní lákó. Kábèlè tí ẹni tó tún wá ń lá ẹ, tí wàá máa gbé ẹnu sá pé kó má kìsẹ̀, àbí tí wàá máa sọ pé ò ní mu okó ẹ̀ padà, ó ṣe ẹ ń ṣe. Torí mímu okó gan, ní okó tó dúró re, tó le gidi, tí adé orí ẹ̀ dúró, èyí tí adé kí ọkùnrin yẹn tún wá fa kó ah, kọkùnrin yẹn tún wá fa irun abẹ́ ẹ̀ kó máa dán sànsàn, wàá kọ́kọ́ gbé okó yẹn dání kan, wàá kọ́kọ́ sọ pé pẹ̀lẹ́ baby, wàá máa mú okó yẹn báyìí, wàá kọ́kọ́ máa fọwọ́ ra, wàá máa ní èmi ni lo ṣèyí fún ẹ. Ọkùnrin á tún wá fẹ́ lá òbò yín, òbò tí àwọn obìnrin, àwọn olówó ń fowó wá ọkùnrin tó máa la, tẹ́pẹ́ tó bá ń lá òbò wọn tó máa gbọ́ o ṣé, o ṣé Àrẹ̀mú, o ṣé Àkànní, o ṣé Tájú, o ṣé, o ṣé Olúwafẹ́mi. Wọ́n á máa fọwọ́ pa orí ẹ̀ ní níbi tó máa gbé wọn dé. Wọ́n á fẹ́ lá ọ̀pọ̀lọpọ̀ yín ẹlẹ́gbà, wọ́n á tún la yín tó ẹlẹ́ẹ̀lè làkó ẹ ti ṣí èrè. Ìwọ ọkùnrin yìí, èmi ò ládvice mo fẹ́ fún ẹ o. Àwọn obìnrin, má kọwọ́ bọ̀ mí lóbò, má mu ọmú mi, má làbò mi, mùndú ni wọ́n fẹ́ kó dóbò kà sí ni. Pọ̀ síwájú kó lọ rajà. Abáróbìnrin tó ṣe bẹ́ẹ̀ fọkọ ẹ, pọ̀ síwájú kẹ́ lọ rajà bẹ́ẹ̀. Má fẹ́ obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́ o. Ẹ má lọ fẹ́ obìnrin 2000 challenge o. Ẹ má fo lórí burúkú obìnrin tó máa máa tọrọ owó fún lórí social media o. Obìnrin tó tó gbangba sùn lọ́yẹ, tó níṣẹ́ lọ́wọ́, tí ò ní kórè burúkú tí ẹ̀ bá yín ni kẹ́ lọ fẹ́. Sabarikolo.com. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ lọ jẹ́ alágbàtà náà pa, torí náà pa iṣẹ́ gidi fún àwọn ọkùnrin tí ọkọ wọn ti já wálẹ̀, àwọn obìnrin tí òbò wọn ò gbé pẹ́ẹ́lí mọ́, òní náà pa wà fún. Ẹ lọ ṣe alágbàtà náà pa. Ẹ pè Ṣínà sórí 070253133313001, 07025313001. Ẹ pè Ṣínà kẹ́ lè jẹ́ alágbàtà wọn. Ẹ má dẹ̀ gbàgbé ilẹ̀ Danabit Homes and Properties. Ẹ pè wọ́n sórí +2347044433316. Ẹ kú dédé wòye o.